الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام الأتمان الأكملان على خير البرية سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. A kí Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run, ọba tó láyé, ọba tó lọ́run, ọba àkọ́kọ́, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láíláí, ọba tí ó ṣẹ̀ṣà wa láàrin gbogbo ẹ̀dá wípé káwa máa jẹ́ mùsùlùmí. Ìsìláàmù wa ò ní bàjẹ́ láíláí o, ọlá títóbi Ọlọ́run. A kí ẹ̀yin aráalé níbikíbi tí ẹ bá ń bẹ, a kí yín kú ọjọ́ ńlá òní, ọjọ́ Àràfá tí ó jẹ́ ọjọ́ àmì ní ọdún kọ̀ọ̀kan. A sì tún kí yín pé ẹ kú ìpalẹ̀mọ́ ọdún ti ọ̀la. Ọlọ́run jẹ́ kí ọdún náà kó dé bá wa ní àlàáfíà. Kí Ọlọ́run kó wá jẹ́ kí oore tí ọdún náà yóò kó wa, Ọlọ́run jẹ́ kó oore náà kó mọ́ ẹnì kọ̀ọ̀kan wa lérí. Ní ìjókòó wa níyìn lónìí ní ilé-iṣẹ́ wa ní Sunna TV, àwa àti àwọn àgbà ìmáàmù méjì láti ìlú Àjàrà, àwa àti wọn lájọṣe ọjọ́ Àràfá tòní, láti tún jọ mẹ́nu bà ọ̀rọ̀ nípa bóò lọdún ti ṣe rí lọ́la, báwo la ṣe ṣe, kí ló sì yẹ ká ṣe, àti pé kí ni ọlá tí ń bẹ fún ọjọ́ ọdún náà. Àwa náà tí à ń bẹ ní ilé, bóò la ti ṣe máa ń ṣe ọdún, wọ́n á ṣe àlàyé ẹ̀ fún wa. Kí Ọlọ́run ọba kí kó fún wa ṣe, Ọlọ́run kó sì gba gbogbo iṣẹ́ náà ní ládàá fún wa. Àwọn ìmáàmù àgbà méjì tí a fẹ́ jọ jómi tó lọ́rọ̀ lónìí, àkọ́kọ́ náà ni àwọn ìmáàmù wa Rafi Òjó, ẹ bá wa kí àwọn aráalé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونتوب إليه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ìmáàmù wa àgbà kejì láti ìlú Àjàrà bákan náà, àwọn náà ni wa ìmáàmù wa, Ìmáàmù Jamia, kí wọ́n bá wa sọ̀hún sí àwọn aráalé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أيها المستمعين الكرام في كل مكان وفي كل زمان، أقول لكم السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Tó, a kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá fún láǹfààní wípé kí ẹ máa wò wá nínú ètò wa lónìí, ètò nípa ọjọ́ Àràfá àti nípa ọdún tí èmi àti àwọn àgbà ìmáàmù méjì láti ìlú Àjàrà tí a fẹ́ jọ jomi tó lọ́rọ̀ nípa rẹ̀ lónìí. Àmọ́ kí á tó lè sọ̀rọ̀ nípa ọjọ́ Àràfá lónìí, màá fẹ́ kí àwọn ọba ìmáàmù Òjó kí wọ́n bá wa sọ̀rọ̀ díẹ̀ nípa ìlú Àjàrà, bó ni ìlú ṣe wà lásìkò yìí, bó ni gbogbo àwọn aráalé ti ṣe wà.
Alhamdulillah.
Mo kí àwọn dọ̀tọ̀ wa, kí Ọlọ́run jẹ́ kí ká rí wọn pẹ́, kí ẹ̀mí ọlá wọn kó sì gùn. Ilé iṣẹ́ Sunna TV tá a wà yìí, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú, kò sì ní jóná láéláé, ọlá Al-Qur'an Al-Karim. Mo kí gbogbo àwọn aráalé, gbogbo àwọn tiwa nílùú Àjàrà, àwọn tá a jọ ń ṣebẹ̀ tó jẹ́ ọmọ Àjàrà, àbáwọn tí ń bẹ lájò tó jẹ́ tàjàrà, lọ́kùnrin àti lóbìnrin, mo kí yín púpọ̀ pé ẹ kú ìpamọ́ ọdún. Kọ́lọ́run jẹ́ kó bá a láyé, kó sì bá a láyé wa, kó bá a pẹ̀lú àlàáfíà. Àjàrà ń bẹ pẹ̀lú ètò tó dáa, tínú wa sì ń dùn lọ́wọ́lọ́wọ́. Bí n bá wò dáadáa, ń rò pé nígbà kan tí a wá síbí, àwọn àfáà wa Sheikh Abdulrahim Doctor, wọ́n bi wá pé kí ni ètò Àjàrà nípa mọ́sálásí wa. Àwa ń dúpẹ́ fọ́lọ́run lónìí pé Alhamdulillah, ètò ń lọ lérí ẹ̀. Láìpẹ́ láì jù, a rí pé mọ́sálásí yẹn yóò padà di ọ̀tun. Èyí ni jẹ́ nǹkan tá a fi ń dúpẹ́ fún Ọlọ́run pé àdúrà táwọn náà ṣe fún wa níjọ́ kínní àná, Ọlọ́run sọ pé kí kó máa ṣẹ.
Tó Imam, kí n tó darí sí ọ̀dọ̀ àwọn imam wa, Imam Jami, nítorí pé àwọn náà ní ọ̀rọ̀ mọ́sálásí ni ó tún jẹ́ ẹlẹ́mìí púpọ̀, torí wípé àwọn ni ìmáàmù àgbà níbẹ̀. Nípa ètò ìlú gangan nílùú Àjàrà, màá fẹ́ kí ẹ bá wa kí àwọn àgbààgbà, àwọn tẹ́ mọ̀ wípé wọ́n jẹ́ ìkànkàn nílùú, kí wọ́n máa tẹ̀síwájú.
Náà Mo kí àwọn bàbá. Àkọ́kọ́ náà, àwọn nìkan ló ṣe kalẹ̀ kó tó di pé àwa tá ń bẹ ńbẹ̀ lénìí, à ń bẹ lérí ipò náà. Mo bẹ̀ lérí àwọn ìmáàmù ìjẹta àná tí wọn kò sí mọ́, k'Ọlọ́run kó bá wa foríjì wọ́n, k'Ọlọ́run bá wa ṣekú ní ìsinmi fún wọn, ọlá ìkúrẹ́ Ọlọ́run. Wọ́n sì sọ pé bí bàbá bá kú, bàbá náà ni ó máa ṣẹ́kù. Gbogbo àwọn tó kù ńbẹ̀ lénìí láwọn àgbààgbà nínú mọ́sálásí náà, pàtàkì jùlọ àwọn olóyè ibẹ̀, mo bẹ̀ lérí Mufasiru àgbà, àfáà wa Hamza Abdulrahman, kí Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe pẹ́, kí ẹ̀mí ọlá wọn kó sì gùn. Látara eléyìí, mo fi ń kí àwọn kọ̀mìtì Àjàrà, bàbá wa Yusuf Obe, mo kí wọn púpọ̀ jù, wọ́n kúṣẹ́ Ọlọ́run, àti igbákejì wọn Alhaji Isiaka Adéròmú. Mo fi hàn kí gbogbo àwọn tó jẹ́ ọ̀tọ̀kùlú inú Àjàrà náà, àtàwọn bàbá wa Alhaji Rahimi Ìṣọ̀lá, tó ṣe pé àwọn náà jẹ́ elétò kan nínú mọ́sálásí, kọ́lọ́run má ti pa wọ́n fún wa báyìí, ọlá Al-Qur'an Karim. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yẹ kí n dárúkọ wọn, àmọ́ nítorí àsìkò, àwọn tí a dárúkọ yìí náà, a fi kí gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì nílùú Àjàrà, láì gbàgbé bàbá wa Alhaji Abdulhamid Ìgbádùn, kí Ọlọ́run bá lọ́ ẹ̀mí bàbá náà, gbogbo ìgbà tí wọ́n bá jáde kúrò láyé, gbólóhùn la ilaha illallah, wọ́n jọ sọ wọn ní eré ahọ́n wọn. Náà.
Hájì Imam, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Tó lónìí, nípa Islam ní ìlú Àjàrà, tá a bá ní ká wò ó pẹ̀lú lánàá sóní, ǹjẹ́ a lè sọ wípé ìyàtọ̀ ń bẹ ńbẹ̀?
Ìyàtọ̀ púpọ̀ ń bẹ nínú ọ̀rọ̀ ẹ̀sìn Islam nílùú Àjàrà. Lánàá sóní, ìyàtọ̀ tó pọ̀ ní bẹ ńbẹ̀. Alákọ̀ọ́kọ́ náà, nípa ètò ẹ̀sìn, ètò ń bẹ lérí ẹ̀, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, nípa ọ̀rọ̀ oní mọ́sálásí dé tó jẹ́ nǹkan ẹyọ kan tó lè máa fa wàhálà fún wa, tá sì sọ pé tí ò bá sófin kò sẹ́ṣẹ̀. Àwọn tí ń dá mọ́sálásí lẹ̀ lọ́tùn-ún, àbáwọn tí ń gba mọ̀ṣúùn wá pé àwọn fẹ́ kọ́ mọ́sálásí, ọ̀pọ̀lọpọ̀ àwọn eléyìí náà ní dá wàhálà lẹ̀ ní pé kí ẹ̀sìn kó gbòòrò, ẹ̀sìn kó gbòòrò náà fẹ́ sọ. Mẹ́ àwọn mọ̀sáfà náà síra wọn kì í jìn, kì í jìn síra wọn. Ọmọ mọ́sálásí kan báyìí, ó tún máa wò kan báyìí, tó ṣe pé èèyàn máa ń fàjà nítorí pé ẹ̀sìn fẹ́ ga láàrin ìlú.
Àmọ́ a dúpẹ́ fọ́lọ́run pé bàbá sì bá wọn sọ pé ẹ̀yẹ kó máa kí wákàtí láti wọn máa kí jímọ̀, Ọlọ́run máa sọ pé kí wọ́n gbà sí wa lẹ́nu, nítorí pé ọ̀rọ̀ ẹ̀sìn láyà lónìí. Kódà ohun tí ń jẹ́ ẹbọ, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ń filẹ̀ nítorí pé Ìsìláàmù ni ó borí. Mo sì rí pé ń borí lẹ́nìí ju tàná lọ.
Wàláhì, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Bí n tí yóò máa dùn wá, tí yóò máa jẹ́ ìdùnnú fún wa náà ní gbogbo ìgbà náà ni wípé kí Islam kó máa tẹ̀síwájú, kí àyípadà kó sì máa bá àwa mùsùlùmí tí à ń bẹ níbẹ̀. Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Gbogbo ìgbìyànjú yín, gbogbo akitiyan yín fún ìlọsíwájú Islam, Ọlọ́run ọba, ọba tí máa ń dúró tì ní yóò máa bá wa dúró tì yín. Torí pé pàtàkì nílùú tí ọkàn wa fi máa balẹ̀ jù ni wípé tí ò bá ti sí èdè òyedè láàrin àwa ìmáàmù àtàwa jàmọ́, mo rò wípé ìfọ̀kànbalẹ̀ tí ń bẹ nílùú ni. Ọlọ́run yóò jẹ́ kí àgbọ́ra níyé tó ti ń bẹ, Ọlọ́run jẹ́ kó máa bẹ títí lọ láíláí. Ọlá àti tóbi Ọlọ́run. Imam Jamiu, mo rò pé nígbà tí àwọn ìmáàmù wa, Ìmáàmù Òjó, tí wọ́n wọlé sí inú ọ̀rọ̀ nípa mọ́sálásí ọ̀dọ̀ yín náà ni wọ́n fi bá wọlé. Ǹjẹ́ ẹ láwọn tí ẹ lè kí, tẹ́ lè gbé lárugẹ nípa ètò mọ́sálásí náà bó ti ṣe ń lọ?
A kí bàbá wa dọ́kítọ̀ pé ẹ kú ètò. Ọlọ́run ní bàlákà yìí jẹ́. Ọlọ́run lè dáká ẹ̀kọ́ yìí. Inshallah. La ilaha illallah. Naam, àwọn tí tá a lè kí nípa mọ́sálásí yìí wọ́n pọ̀. Nínú wọn ni náà ni bàbá wa Imam Abdulrafi ti dákọ̀ tẹ́lẹ̀. Àwọn náà á ṣẹ̀kún mélòó kan nínú ẹ̀. Torí pé èèyàn lèèyàn máa jẹ́. Tíyàn bá ṣe nǹkan, tíyàn bá ṣe òun má lè gbàgbé, ó yẹ kíyàn kí wọ́n, kí wọ́n ṣe wọ́n pọ̀.
Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì.
Gbogbo ìlú ni wọ́n dìde sọ̀rọ̀ mọ́sálásí yìí. Gbogbo ìlú ni, Àjàrà ni, Àṣùpá ni, gbogbo ìlú ni wọ́n dìde sí mọ́sálásí náà wípé ó gbọ́dọ̀ jẹ́ kíkọ́, ó gbọ́dọ̀ jẹ́ kíkọ́. Gbogbo àwọn nínú àwọn tó dìde sí tí wọ́n yìí ṣe ọmọ ìlú náà, tó já sí pé àwọn tó pẹ̀lẹ́ yàmẹ̀, inú wọn ni albaba wa Haji Abdulgani Ẹ̀bẹ̀ Làṣùpá. Àwọn náà ń ṣe wàhálà ń bẹ̀ gan. Fi kún bàbá wa Président Yusuf Obe, tó pé àwọn ní président ní ìlú Àjàrà fún gbogbo mùsùlùmí l'Àjàrà. Wọ́n ṣe wàhálà gan lára mọ́sálásí yìí. A lè dárúkọ rẹ̀ kankan fìyàn kan lẹ̀, ṣùgbọ́n àwọn tá a bá dárúkọ náà, ẹ̀mí wa ọkàn ló débẹ̀. Kì í ṣe pé a fẹ́ dárúkọ rẹ̀ ká fìyàn kan lẹ̀ kọ́, ẹ̀mí wa ló débẹ̀. Donc àwọn èèyàn pọ̀ tá a lè dárúkọ, gbogbo Àjàrà ni wọ́n dìde lára mọ́sálásí pé ó gbọ́dọ̀ jẹ́ kíkọ́. Inshallah, láìpẹ́ ọjọ́, àwọn náà sì máa di pé mọ́sálásí náà yóò di ọ̀tun. Àmọ́ gbogbo àwọn tí wọ́n dìde sí mọ́sálásí yìí, àfọlọ́run kí wọ́n pé Ọlọ́run bá san wọ́n lẹ́san lóore. Ọlọ́run bá san wọ́n lẹ́san lóore. La ilaha illallah. Mo rí pé ọ̀rọ̀ náà lójú bẹ́ẹ̀.
Tó, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀. Ǹjẹ́ nǹkan kan tún ń bẹ tẹ́ lè tọrọ lọ́dọ̀ àwọn aráalé nípa ìlọsíwájú mọ́sálásí náà kó bá lè tún láàrin yín ju bẹ́ẹ̀ ti ṣe rò lọ?
Nǹkan a máa tọrọ nǹkan lọ́dọ̀ wọn náà ni àtìlẹ́yìn wọn náà máa tọrọ. In tansurullaha yansurkum wa yuthabbit aqdamakum. Tẹ́ bá ti ṣe Ọlọ́run lẹ́yìn, Ọlọ́run tì í lẹ́yìn. Iṣẹ́ Ọlọ́run lèyí ní gbogbo ibi tó ní kálukú wà tẹ́ ń gbọ́ wọn. Àfi dédé àsìkò yìí fi tọrọ lọ́dọ̀ yín pé mọ́ṣáláṣí náà ẹ tó bá fọ́ fi kún lẹ́ẹ̀kan sí, kí iṣẹ́ náà kó bá lè yá, kó bá lè yá ní kánmọ́ kóbó. Èyí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí náà nínú ẹ̀ náà ló wà. Alhamdulillah, nítorí gbogbo ọ̀tọ̀pọ̀ ló tó máa ń jókòó sí réunion, ojoojúmọ́ ni wọ́n ń ṣe réunion ńbẹ̀. Wọ́n fi iṣẹ́ lẹ̀, wọ́n fi òun wọn lẹ̀, wọ́n fi máa lọ máa bọ̀ wọ́n lẹ̀, wọ́n fi wá gbọ́ ti tọlọ́hun, Ọlọ́run gbọ́ ti kó wa. Àmọ́ ohun táwọn tọrọ lọ́dọ̀ kó wa ni wípé àtìlẹ́yìn wọn lára mọ́ṣáláṣí náà ń la tọrọ. Ẹni tó ní làákàyè kó yá wa, ẹni tó ní nǹkan kan tó lè ṣe sí kó yá wa, kí mọ́ṣáláṣí náà kó wà lè tẹ̀ lọ síwájú.
Alhamdulillah, Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀. Nítorí pé nínú ohun tó jẹ́ ní tí ó ń láti jẹ àwa mùsùlùmí lógún jù lọ náà nílé Ọlọ́run. Torí pé àyè tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí jù lórílẹ̀ náà ní mọ́sálásí. Gbogbo ẹni bá sì ti lè gbìyànjú tó dá sí ọ̀rọ̀ mọ́sálásí, ó náwó sí ni, ó lo ara sí ni, ó ṣiṣẹ́ nípa kí ìlọsíwájú bá lè bá àyè náà ni, kó mọ̀ wípé Òun ti ti oríire, ó ti ti iṣẹ́ rere síwájú, kó máa retí ẹ̀san tí ó gbà láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó bá wa san ẹnìkọ̀ọ̀kan lẹ́san o, nítorí wípé gbogbo ìgbà tí mùsùlùmí tí ọ̀rọ̀ Ìsìlámù jẹ lógún, tí bá ń gbàbẹ̀, tí bá ń rí i pé ilé Ọlọ́run ni wọ́n ti wó sáàbọ̀ yìí, ó ní láti ta lára. Ǹjẹ́ gbogbo àwa náà tí a ti dá sí, tí ó sì jẹ́ tá a sì láti lójúṣe ńbẹ̀, à ń fi àsìkò yìí fi kéde fẹ́nìkọ̀ọ̀kan wípé iṣẹ́ Ọlọ́run kìí tàn o. N tá a sì ṣe sí lára Ọlọ́run kìí wọ́n, á rí n tá a ṣe ńbẹ̀. Báwọn kan ti ṣáájú, àwa tó kù lẹ́yìn náà tá ń bọ̀, iṣẹ́ ń bẹ ńlẹ̀ tí gbogbo wa tí a jọ ṣe o. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí mọ́sálásí ńgbà tá a bá fi kọ́, kó máa lọ lérí òwe tí gbogbo wa náà ti mọ̀, ilé ọba tó jóná, ẹwà náà ni ó bù sí. Kó máa já sí pé tá a bá tó fi kọ́ ọ nísìn, ká kọ́ ọ ní tìgbàlódé, kó jẹ́ mọ́sálásí tí yóò jẹ́ ìkan nínú àmì nílùú Àjàrà, tí gbogbo anybody bá débẹ̀ kó máa rí wípé yes, mọ́sálásí ó sì tún, ó tún ṣẹ́yọ ńlẹ̀, tó tún wá di mọ́sálásí ńlá. Ọlọ́run kó san gbogbo ẹnì kọ̀ọ̀kan lẹ́san rẹ̀. Gbogbo ìgbìyànjú wa níbẹ̀, Ọlọ́run ọba kó jẹ́ kí a bá níbi tó ti lérè ní ayé àti ní ọ̀la alkiyama. Tó Ìmáàmù wa Òjó, òní tí à ń bẹ̀ yìí, ọjọ́ Àràfà ni. Ní ọ̀dọ̀ wa ní Benin níbí, kí làgbọ́yé táwọn èèyàn ní fún ọjọ́ Àràfà?
Alhamdulillah, a dá ọpẹ́ fọ́lọ́run wípé Islam ti ń gbòòrò. Àgbọ́yé pàtàkì jùlọ iléeṣẹ́ tá a wà yìí, kí Ọlọ́run má jẹ́ ó dàrú. Nítorí pé Sunna TV ó kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́kọ̀ọ́ nípa ohun tó yẹ kí èèyàn ṣe ní Islam. Àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbọ́ àgbọ́yé pé ìjọ Àràfá ìjọ kan tó pàtàkì ni. Ìjọ Àràfá ọjọ́ ńlá kan ni. Ìjọ Àràfá kò sí ohun tó yẹ ẹ̀dá bíi pé kó máa gbólóhùn ọba tóbi títí kílẹ̀ fi ṣú. Nínú àwọn àǹfààní títún bẹ́ńbẹ́, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe pàtàkì àwọn ìjọ Àràfá ní pé kí á gbà á, mo rò pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lóde òní, pàtàkì jùlọ láwọn tó súnmọ́ wa, kódà wọ́n pàtàkì àwẹ̀ yìí pé dandan ni pé àwọn táwọn ń bẹ ńlé o, nígbà tá a sì ṣe ájì, dandan ni ká ṣe súnà tànábì Muhammad. Eléyìí báyìí máa ń jẹ́ ìwúrí púpọ̀ fún wa, tó pé lára àwọn tó yẹ ká ṣe níjọ́ Àràfá ni pé ká gbé Ọlọ́run bá tóbi, ká sì gbààwẹ̀ lọ́jọ́ yìí, ká sì kún fún àwọn sàárà ṣíṣe.
Ọlọ́run kó bá a san lẹ́san rẹ̀. Ìmáàmù Jamiu.
Naam.
Nínú nǹkan, àwọn nǹkan kan ń bẹ tá a sábà lọ́dọ̀ wa ní ìlú Benin wa ní, tí ó wù mí kí ẹ pe àwọn aráalé wa sákìyèsí, pàtàkì jùlọ ní ọjọ́ Àràfá. Tó bá di jọ́ Àràfá ni, ìjọ́ ni la máa ń lọ ra ẹran. Kí lẹ rí sírú ìṣe tí ń bẹ lọ́dọ̀ wa ní Benin?
Alhamdulillahi ala kulli hal. Kí èèyàn ní dá ọjọ́ Àràfá ní ọjọ́ tí èèyàn lọ rẹran. Ànábì ò sọ pé bá dijọ́ Àràfá, ẹ lọ rẹran o. Ànábì kò fi yé wa bẹ́ẹ̀. Èyí náà ni bàbá wa Imam Abdulhafiz sọ yẹn. Ìjọ tá a máa ṣe ìbádà fọ́ lóòótọ́ lóòótọ́, ẹni tí Ọlọ́run bá ní kí àṣírí ẹ̀ bò fúnjọ́ náà, nígbà ìjọ náà lówó mi dé o, ó lè lọ rẹ̀. Ẹni tí ń retí owó láti ibì kan, tọ́lọ́run wá ní kówó náà sọ̀kalẹ̀ níjọ́ náà. Àmọ́ àwọn tá a wà lé, nítorí pé ìjọ tí Ànábì Muhammad ó sọ fún wa pé ká máa ṣe ìbádà ni. Torí wọ́n ní 10 nínú Zulhijjah, 10 tó pàtàkì ni. Afdalu ayyami indallahi ashru Zulhijjah. Ànábì Muhammad sọ pé ọjọ́ tó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run náà ni 10 tó wà nínú Zulhijjah. Òun ni ọjọ́ tó ńlá, òun lọ́jọ́ tí ìbádà pọ̀ nínú ẹ̀ gan. Ká wá fi ọjọ́ tá a fẹ́ ṣe ìbádà lẹ̀, ká wá lọ rẹ ẹran. Ní pé òní ìbáyìí náà mo fẹ́ lọ rẹ ẹran, kò dáa. Kí ló yẹ ká máa ṣe? Ìbádà ni ká máa ṣe. La ilaha illallah wahdahu la sharika lah, yuhyi wa yumiitu wa huwa ala kulli shay'in qadir. Yani, a máa ṣe at-tadhkir, at-takhlil wa at-tahmid, gbogbo ẹ̀ la máa ṣe níjọ́ ọjọ́ yìí. Donc, a lè fẹ́ ilẹ̀ ká lọ jókòó sí ìsọ̀ ẹran. Gbogbo mùsùlùmí tí bá ń ṣe yìí, kó gbé jẹ o, kó gbé jẹ, kó gbé jẹ. Nítorí àkọ́kọ́ náà ni pé ìjọ Àràfá, àwẹ̀ tó wà ń jọ náà.
Ànábì Muhammad ó ní inni ahtasibu ala Allahi an yukaffira sanata qabla wa sanata ba'da. Ànábì ní ìjọ́ ni mo ṣírò ọjọ́ náà pé ẹni tó bá gbà ọjọ́ yẹn yóò pa ẹ̀ṣẹ̀ ọdún kan tó wá síwájú àti tí mọ̀ lẹ́yìn yóò parẹ́. Yaani saghair mina zunub, àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́, àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́, àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́, èwo ló mọ̀ nínú ẹ̀? Ó wá fi gbogbo ilẹ̀ ọlọ́jọ́ kò sísọ ẹ̀rọ. Gbogbo àwọn mùsùlùmí tẹ́ ò wà nílé báyìí, ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ pé ìsọ ẹran lára jókòó sí títí ilẹ̀ oṣù. Ẹ dákun, ẹ jẹ́ ká mú ìbádà kan níjọ́ náà ká máa ṣe. Ẹ jẹ́ ká mú ìbádà kan níjọ́ náà ká máa ṣe. Qira'atul Qur'an wà ńbẹ̀, tahmid wà ńbẹ̀, tahlil wà ńbẹ̀, al-azkar wà ńbẹ̀, ká máa ṣe níjọ́ náà. Ẹ dákun, a tún fi àsìkò yìí fi kó wa lára pé gbogbo ẹni tọ́lọ́run bá ṣọ́ díjọ́ náà, kó mú ìbádà kankan máa ṣe, kó mú ìbádà kankan máa ṣe, kí Ọlọ́run kó má ṣe ìjọ́ náà ní ìjọ́ ìbànújẹ́ fún wa. Ìjọ́ Àràfá tá wà lónìí báyìí, Ọlọ́run má ṣe ìjọ́ náà níjọ́ ìbànújẹ́ fún wa. Ọjọ́ Àràfá tá wà lónìí, Ọlọ́run má ṣe níjọ́ ìbànújẹ́ fún wa. La ilaha illallah. Náà.
Bàbá Imam Òjó, ǹjẹ́ ní àtìlẹ́yìn kan tẹ́ lè fi ti àwọn ìmáàmù lẹ́yìn lérí ọ̀rọ̀ tí wọ́n sọ nísìnyí? Nítorí wípé bóyá ẹlòmíì náà kò tíì mọ pàtàkì ọjọ́ Àràfá tó fi lè já sí pé ibi ẹran, àdánù wo lẹni tó lọ jókòó ti ẹran lọ́jọ́ Àràfá, tí àdánù, irú àdánù wo ní ń pa fún rẹ̀, tó pé torí wípé ó ní àwọn ọjọ́ rẹpẹtẹ lẹ́yìn tó ti lè mọ, tó ti lọ lé ẹran, tó ti mọ ẹran, àwọn tí ń tà, àwọn tí wà ńbẹ̀ nísìnyí, àsì tí wọ́n ti wà ńbẹ̀ nísìnyí, ọjọ́ ti pẹ́. Tó wá jẹ́ pé ìjọ ìjọsìn làwa mú wípé a fi ìjọsìn lẹ̀, a lọ a.
Alhamdulillah, torí pé ọjọ́ Àràfá, ọjọ́ tó ṣe pàtàkì, tó ṣe kókó ni. Alákọ̀ọ́kọ́, a sọ pé àwẹ̀ ń bẹ nú ẹ̀, ẹnì kan sì lè máa bẹ nú àwẹ̀ kó tó máa ṣe wàhálà. Bíi pé ó ń fi rẹ̀ jìyà ni. Bí èèyàn bá ti jí lọ́jọ́ yìí, àbí ńgbà tá a ti bọ́ sínú Ashara Zulhijjah, gbólóhùn wa ni pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Gbólóhùn yìí báyìí, nígbà tí ilẹ̀ ti mọ́, láti ijó àkọ́kọ́ láti máa sọ gbólóhùn yìí títí fi lọ di ijó Àràfá lè tí tó mọ̀, àbí kó máa sọ àwọn kalima la ilaha illallah wahdahu la sharika lah títí lọ bẹ́ẹ̀. Ọlá tí ń bẹ fún ijó Àràfá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní pé ẹni tó bá gba ijó Àràfá yóò pa ẹ̀ṣẹ̀ ọdún kan rẹ́ àti èyí tí ń bọ̀ ní lẹ́yìn. Yìí báyìí jẹ́ ohun tí tó ṣe pàtàkì fún wa pé ọjọ́ Àràfá yìí, ọjọ́ tó ṣe kókó, ọjọ́ tó yẹ ká ṣe ìbádà ni, ọjọ́ kan yẹ ká fi ẹ̀yìn fún Ọlọ́run náà ni yomil Àràfá. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí ìjọ oko ẹran tí kò sì possible jù bẹ́ẹ̀ lọ, ẹran tó bá ní àǹfààní láti pa níjọ́ àkọ́kọ́, lóòótọ́ lọ́lá níjọ́ àkọ́kọ́ yẹn, ṣùgbọ́n ò láǹfààní níjọ́ kejì mẹ́bẹ̀, níjọ́ kẹta mẹ́bẹ̀ tó lè lọ pa ẹran. Ọlọ́run gbà ń bàdà fún ẹ náà ni. Gbé àsìkò tó lọ́n jogun azìkì fún ẹ náà ni, kọ́nà má jẹ́ kí ọ̀bẹ sílẹ̀ ní ọ̀la fún ẹnìkọ̀ọ̀kan. Òní náà tó jẹ́ ijó Àràfá, abẹ́lọ́ pé gbogbo àwa tá à ń bẹ nínú àwẹ̀ báyìí, kọ́nà ṣàgbàwẹ̀ náà ní bàdà fún wa, kọ́nà máa sọ pé ní ìran yín níṣẹ́.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Ǹjẹ́ àkíyèsí wo lẹ tún lè pe àwọn aráalé sí nípa ọjọ́ òní? Torí pé ìgbà tó jẹ́ pé ọjọ́ ńlá ni, a ti gbàwẹ̀, àwọn iṣẹ́ pẹ́pẹ́ fúrú pẹ́pẹ́ fúrú wo ló tún wà nínú ẹ̀sìn tá a tún lè ṣe tí a fi lè gbé ọjọ́ náà lárugẹ?
Nítorí ọjọ́ Àràfá, alákọ̀ọ́kọ́ náà, ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fún wa láwọn ọjọ́ kan nígbà tí Ramadan kọjá. Àwọn ọjọ́ Ramadan tó kọjá yẹn tó ṣe pé a láǹfààní láti tọrọ àwọn nǹkan míì ńbẹ̀, Ọlọ́run wá mú 10 ọjọ́ oṣù Zulhijjah, ó gbé kalẹ̀ fún wa pé bóyá àwọn nǹkan tá a lé tá a bá nínú Ramadan, wọ́n á fi ọjọ́ 10 ilẹ̀ pé ẹ fi lé kẹ́ ẹ bá. Lára ẹ̀ náà ni kìyàmù lẹ́ẹ̀lì. Ara ẹ̀ náà ni pé tá a bá ṣe kìyàmù lẹ́ẹ̀lì, ká ṣe tìlàwátò Qur'an, ká ṣe sàrà ń bẹ nínú rẹ̀. Ẹ̀rí inú ẹ̀ la sì ń ṣe ájì, tẹ́ fi lè mọ̀ pé oṣù yìí báyìí, ọjọ́ 10 ìṣe ọjọ́ kan tí Pàtàkì ni. Ẹ̀rí, ọjọ́ kan tó pàtàkì ni ọjọ́ yìí. Ìbá sọ pé ká ṣe ọjọ́ yìí lẹ́ṣà, ká rí pé ọjọ́ òní yìí báyìí, ìbádà la fẹ́ fi ṣe. Kò sí nǹkan tá a fi ṣe fọ́lọ́run tó bá kọjá ìbádà. Mo pé bàbá ṣe léyìí, ó dá mi lójú pé gbogbo ohun tá a bá tọrọ, Ọlọ́run bá ń bàdà fún wa.
Tó, Ọlọ́run kó wa san yín lẹ́san rẹ̀. Ǹjẹ́ gẹ́gẹ́ bí àwọn ìmáàmù ṣe ṣe àlàyé fún wa, ọjọ́ Àràfá ọjọ́ àdúrà ni, ọjọ́ tí a fi ṣe ọ̀pọ̀lọpọ̀ ìbẹ́lọ́hùn. Ìwọ náà lọ jókòó mọ́sálásí, àbí kó o sì mú tàbí àdúrà ẹ̀ kí o jókòó, kó o máa bẹ Ọlọ́run, kó o máa ṣe àzíkìrí, kó o máa kí Alukur'an, torí wípé lásìkò tá à ń bẹ yìí, lásìkò ọ̀wọ̀ yìí o, Ọlọ́run ti ń bẹ ní sánmà àkọ́kọ́ tí Ọlọ́run ọba ti ń retí ta lólú ẹ̀ tí ó kígbe pé òun, tí ó sì tọrọ nǹkan lọ́dọ̀ tòun, kí òun kí ó ṣe ní tí ń fẹ́ fún un. Ǹjẹ́ ẹ má jẹ́ kí a fi ọjọ́ òní fi ṣòfò, kí a lò ó síbi tí a ti fi rí ìyọ́nú Ọlọ́run, tí a sì máa fi bẹnu àwọn ẹni tí Ọlọ́run ọba yóò foríjì. Ǹjẹ́ a ṣe pause díẹ̀ tí a tún máa padà tẹ̀síwájú lẹ́yìn yẹn.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lójú amóhùnmáwòrán wa Sunna TV. A kí kú ọdún òní torí pé ọjọ́ Àràfá ọjọ́ ọdún ni. A sì tún kí n kú palẹ̀mọ́ ọdún iléyá ní ọ̀la. Kí Ọlọ́run jẹ́ kí ọdún náà kí ó dé bá wa dáadáa. Tó, gẹ́gẹ́ bí a ṣe ń bá a lọ lórí ètò wa tòní pẹ̀lú àwọn àlejò wa méjèèjì, àwọn ìmáàmù wa, Ìmáàmù Abdulrafi Òjó àti ìmáàmù wa, Ìmáàmù Jamia. Ẹ sì mọ̀, bó là ń palẹ̀mọ́ ọdún iléyá sí? Kí la fi ń palẹ̀mọ́ ẹ̀?
Alhamdulillah, alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulillah. A dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tó ní ká di òní ọdún, ọmọ àlà fún lọ́pẹ́, kọ́lọ́mọ jẹ́ àdúpẹ́ tó lásì. Àkọ́kọ́ ìpalẹ̀mọ́ ẹran iléyá tá a fẹ́ dú lónìí yìí, àkọ́kọ́ ni àtàkùwà, òun náà ní ká bẹ̀rù Ọlọ́run fún gbogbo ẹni tó fẹ́ pẹran látòkè lọ délẹ̀. Mo wá sáré títí tí mo ń wówó ẹran, mo wá rí 300 000, mo rí 400 000 francs, ẹran 500 000 mo rà náà kọ́ ni ìjọsìn fọlọ́run. Lóòótọ́, èèyàn ti lè sáré kó gbìyànjú pé èmi náà ti ń palẹ̀mọ́, mo fẹ́ pẹran. Àmọ́ ẹran náà tó fẹ́ pa náà, kí làníyàn lérí ẹ̀? Ǹjẹ́ o bẹ̀rù Ọlọ́run tó fẹ́ fi pẹran? Ẹ rí, ǹjẹ́ o bẹ̀rù Ọlọ́run, yóò pa Ọlọ́run pé kódà kódà yẹ pé ẹran kékeré báyìí lọ bá rà, tí ìpayà Ọlọ́run bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ṣetán láti gbà padà fún ẹ. Mo ń pè léyìí, nǹkan àkọ́kọ́ tí ó jẹ́ palẹ̀mọ́ ẹran tí a fẹ́ dú lónìí, ìpalẹ̀mọ́ náà ó gbọ́dọ̀ jẹ́ ìpayà Ọlọ́run. Nǹkan àkọ́kọ́ nìyẹn. Ẹran tí èèyàn sì fẹ́ wá pa, ó yẹ kó fi ìpayà Ọlọ́run bá kó fi sí. Kó mọ̀ yẹ pé wọ́n ń pẹran léyá, èmi náà fẹ́ bá wọn pa, wọ́n wá lọ gbé ẹran ẹlẹ́ran kan, ó gbé sí abẹ́ agbádá, ló dọ́gbọ́n sí lọ́wọ́ ìrọ̀lẹ́, ó ní òun náà ń pa léyá. Àwọn náà ti ń palẹ̀mọ́ ọdún nìyẹn, àti ní kékeré kan tá a fẹ́ pa. Eléyìí ò sí kò palẹ̀mọ́, òun padà ṣẹ Ọlọ́run ni. Ẹ̀rí, òun padà ṣẹ Ọlọ́run ni. Tó ń pè nǹkan tá à ń pè ní iléyá pa, sunnatu muakkada ni. Súnà kan tá a kàn nípa pé kéèyàn ṣe. Ẹ̀rí, ìyàtọ̀ díẹ̀ níbẹ̀ láàrẹ̀ pẹ̀lú àkíkọ̀ á ṣe súnà. Nítorí pé súnà nísìnyí, tó bá fẹ́ pa ẹran súnà, ijọ́ àkọ́kọ́ bọ̀ bá ti rí pa, ijọ́ súnà yẹn tó ní sùúrù díjọ́ keje tó rí pa, onísùúrù ọ̀sẹ̀ kẹta tó rí pa, gbogbo ìgbà tọ́lọ́run bá ní kó rí ẹran súnà pa, ó pa nìyẹn. Ṣùgbọ́n ẹran léyá, ijọ́ àkọ́kọ́ tí ń ṣe ijọ́ ọdún lénìí, ó rí pa lénìí, bó bá dọ̀la tọ́lọ́run bá fún ẹ láǹfààní pé kó pa, pa. Bó bá dọ̀túnla tọ́lọ́run bá fún ẹ láǹfààní bẹ́ẹ̀ pé kó pa. Kódà Àwọn ẹlòmíì sọ pé lẹ́yìn ijó àkọ́kọ́ yẹn, ọjọ́ mẹ́ta lẹ́yìn ẹ̀ ká fi paléyà. Tó bá wá lè fún ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó o bá rí filẹ̀, Ọlọ́run ti kàkọ́lẹ̀ pé tọdún yẹn kò sí lérí ẹ̀ fún ẹni yẹn, Ọlọ́run tó ṣe ọdún mi náà.
Tó, a kí bàbá Imam, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Kí n tó máa darí ìbéèrè sí àwọn bàbá wa Imam Jamiu, a ní àwọn àdà kan lọ́dọ̀ wa tí àwọn èèyàn máa ń ṣe tí kò sì tíì kúrò ńlẹ̀. Ká lọ kó àwọn ẹran, kí wọ́n máa wá fi ṣàgbàgàgbà ní àwùjọ, ká wá kó wọn sójúde, kí wọ́n máa fi ẹran fi ṣe.
Alhamdulillah.
Ṣé kí lẹ rí sí?
Ọlọ́run kó dákun ṣàánú wa. Alákọ̀ọ́kọ́, Ọlọ́run ò fẹ́ ká jẹ ẹranko níyà. Yàtọ̀ sí ká tẹ̀sán pé a fẹ́ ṣe ọdún, a wá lọ ra ẹran pé ẹran yìí báyìí ló wọn ìjájà, kàbí kẹ́lómi tẹ̀ tó fún ní gbòmù. Nítorí wọ́n máa ń fún wọn ní nǹkan oríṣiríṣi mu pé ó gbọ́dọ̀ lu ti lágbájá ni. Ẹ̀rí, ó lè lù ú bẹ́ẹ̀ kó jẹ́ sálìkìyámà, mọ̀ pé ìwọ tó ṣe sábàbí eléyìí, ó bá dijọ́ àlìkìyámà, ó padà jìyà rẹ̀. Bó tẹ̀ ṣe pé wọ́n ṣèdájọ́ láàrin àwọn ẹranko méjèèjì náà, ṣùgbọ́n ẹnìkan ló ṣe sábàbí tí ìjà bẹ́ẹ̀ fi wáyé. Ẹ̀ṣẹ̀ ńlá ni níwájú tọ́lọ́run léyìí tí kò dáa. Kò yẹ ọmọlúàbí tó jẹ́ mùsùlùmí pàtàkì kó mú nǹkan ẹlẹ́mìí méjì kó sọ pé kó máa jà, àyíká tí kò dáa ni. Ẹ̀rí, Ọlọ́run ò fẹ́ eléyìí tí gbogbo mùsùlùmí tó bá ń ṣe bẹ́ẹ̀, mo fi Ọlọ́run fi bẹ̀ pé kó jáwọ́ nǹkan bẹ́ẹ̀, kì í ṣe nǹkan tó dáa. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́kejì, ìwọ tó lọ fẹ́ràn jà, mo rò pé bóyá owó tó gbà náà, àbúrò tán fún ẹ náà, owó fàtà ni. Nítorí gbà tẹ́rẹ̀ ẹ bá ti kú, nígbà tó lọ fi jà kó tó di pé ijó ọdún pé, mo rò pé ó pàdánù nìyẹn. Ẹran yẹn ó lọ, kí ló fi ṣe ìjọsìn? Kò sí nǹkan tó fi ṣe ìjọsìn mọ́, nítorí òlówó méjì ẹyọ kan tó ní náà nìyẹn. Ó yẹ kí èèyàn máa wo lákàyè wò pé ohun tí mo fẹ́ ṣe yìí, ǹjọ́ dà? Ẹ̀rí, ohun tí mo fẹ́ ṣe yìí kò dáa, kò dáa ká fẹ́ràn jà. Eléyìí báyìí, ohun tí Ọlọ́run ò fẹ́, tí Ànábì Muhammad ò fẹ́ ni.
Tó, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Allahumma.
Imam Jamiu.
Naam.
Ọjọ́ ọdún, kí a tó lọ yídì láàárọ̀, ǹjẹ́ nǹkan kan ń bẹ tá láti ṣe ká tó múra pé à ń lọ sí yídì, àti pé aago mélòó ni ìrun yídì, kí ará ilé ó lè tètè mọ bí ó ṣe palẹ̀mọ́ rẹ̀?
A kí bàbá dọ́kítọ̀ wípé ẹ kú àkíyèsí. Ilé-iṣẹ́ wa amóhùnmáwòrán tí tá wà yìí, Sunna TV, Ọlọ́run jẹ́ kí iṣẹ́ náà jóná. Ọlọ́run jẹ́ ó máa dàgbà sí. Gbogbo àwọn tí ń wò wá níbikíbi tí a wà, gbogbo àwa tá a wà ní láàárọ̀, gbogbo ẹni tó wà tá a wà ní ọ̀sán, gbogbo àwa tí a wà ní ìrọ̀lẹ́, gbogbo yín la kí pé ọdún tí a fẹ́ ṣe ní ọ̀la yìí, Ọlọ́run jẹ́ ó bá wa dáadáa. Tó bá bá wa, kí ni ohun tá a ṣe lákọ̀ọ́kọ́ láàárọ̀ tí èèyàn bá ti kírun ní mọ́ṣáláṣí bó ṣe? Torí mùsùlùmí ó gbọ́dọ̀ jí ní àsùbá, ó kéré aago 4 mùsùlùmí gbọ́dọ̀ jí. Ó kéré ni, kéré ni mùsùlùmí gbọ́dọ̀ jí láago 4. Ó sì jí, yóò jí àwọn ọmọ. Àdúrà tí Ànábì Muhammad tó fi yé wa pé AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur, yóò wí gbólóhùn yìí, yóò sì lọ sí máa sí yẹn náfìlà, yóò kí àsùbá, yóò sì padà wálé, yóò wá múra láti fi lọ yídì. Ànábì Muhammad fẹ́ pé tá a bá fẹ́ lọ yídì náà, ká má jẹ kankan. Ká má jẹ kankan, ká fi lọ, súnà ni o. Ká má jẹ kankan, ká fi lọ yídì náà, ká máa gbọ́ Ọlọ́run ọba tóbi, gbọ́ Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, walillahil hamd, títí a fi lọ yídì, a fi dé. Tá a bá lọ yídì, tá a bá wá dé, a wá dúnbú ẹran tí Ọlọ́run tọ́lọ́run yọ̀ǹda fún wa.
yọ̀ǹda fún
Àti pé ẹnìkan yìí pa ẹran lẹ́yìn ìgbà tí ìmáàmù bá ti kírun. Ẹnìkan yìí pa ẹran wípé ẹran mi kó bá ọ̀bẹ, torí pé ó bá rí pé ẹran kan ń gbé kámà, tó tètè lọ yọ ọ̀bẹ tí pé ẹran yìí tí ọba yọ bá ṣàsùn,
bí ó ti wà léyà.
Yọ bá balẹ̀, yọ bá ṣàsùn. Ẹ má jẹ́ àdábàá ẹ̀, ẹ má jẹ́ àdábàá ẹ̀. Aago tí a máa ń kí yídì níbòmíì, ẹlòmíì kí láago 8. Níbòmíì, ẹlòmíì kí láago 8 àbọ̀. Níbòmíì, ẹlòmíì kí láago 9. Lọ́dọ̀ tiwa l'Ájàrá, aago 9 là ń kí. Fún gbogbo ẹni tí tó bá fẹ́ bá wa nípìn, aago 9 ni a máa ń kí yídì náà.
Kò sí ṣe nǹkan tí ó gbà wá lásìkò títí lọ. Ọlọ́run kó ṣọ́ wa tayọ ìjọ náà. Ẹni tó bá sì fẹ́ pẹran yẹn náà, oníkálukú ni kó mú ọ̀bẹ, kó bọ́ sídìí ẹran ẹ̀, kó pa pẹ̀lú gbólóhùn pé bisimilahi Allahu akbar. Tó bá wo ń tọ̀hún, kó fi sẹ́ni pé Allahumma hadha minka walaka, kó kálukú kó fi lé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá sì lè wí eyín náà, kó sọ bisimilahi Allahu akbar. Kí àfáà kan máa máa yọ ọ̀bẹ kiri, ká wá cha ọkàn jọ, á cha ọkàn sínú páànù fún àfáà, á lọ kó lọlé fún. Tó bá fẹ́ fàfà lẹ́ran, ká ra ẹran odidi fún. Ká ra ẹran odidi fáfà. Èyí ló dáa jù. Kọ́mọ ẹgbẹ́ àfáà, ẹ dákun, ẹ cha ọkàn náà jọ fún àfáà. Àwọn bàbá wa ń gbà náà, wọ́n fi ṣe tẹ̀rẹ̀kìbù wa, fi ṣe àdójú kòkòrò sínú Islam. Ìdí eléyìí, gbogbo ẹni tó bá fẹ́ pẹran, kó kó mú ọ̀bẹ dání, kó sì pa nǹkan pé bisimilahi Allahu akbar, Allahumma hadha minka walaka. Tó bá wù ẹ́, kó sọ ẹni ṣe rí. Tó bá sì mọ́, tó bá sì mọ́, salamu alaykum.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Náà.
Imam Abdulrafi, nípa ẹran pípa, ǹjẹ́ ẹ lè bá wa kọ́ àwọn aráalé lẹ́kọ̀ọ́ díẹ̀ fún àti pẹran? Kí ni Islam kọ́ wa?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹran pípa gẹ́gẹ́ bí ohun tí Islam kọ́ wa ni pé tá a bá fẹ́ pẹran náà, a ti rà á. Wọ́n ní ká ṣe dáadáa fún ẹran tá a fẹ́ pa. Bá a bá fẹ́ dàdùbúlẹ̀, ká tíráyè ká kọjú ẹran yìí mọ́ kíbúlà kó tó di pé a pẹran náà. Ká sì pọ́n ọ̀bẹ náà kó mú dáadáa. Kó má jẹ́ pé ọ̀bẹ tó gbé sí lọ́rùn báyìí tó ṣe pé ẹran yìí báyìí wàhálà ló bá lọ àlùkìyámọ̀. Ẹran tó gbọ́bẹ sí lọ́rùn lójú ẹsẹ̀ báyìí lẹ́ẹ̀kan náà, ọ̀bẹ náà ó sì wọ́ lọ́rùn lẹ́ẹ̀kan náà tí ó fi lọ. Tọ́ irú àwọn ẹ̀kọ́ kan tó yẹ kí inú ẹ̀kọ́ apẹran iléyá nìyẹn. Bá a bá sì wá pẹran yìí bùṣe, ká ṣe dáadáa pẹ̀lú ẹ̀, bọ́n ṣe sọ pé ká pín ẹran bẹ́ẹ̀. Àwọn tó lẹ́tọ̀ọ́ pé ká fún, ká fún wọn jẹ nínú ẹ̀. Nígbà tí a bá fẹ́ pẹran náà, wọ́n ní ká so ní ọwọ́ méjèèjì, ká fi ẹsẹ̀ kanlẹ̀ nígbà tí a bá fẹ́ pa. Ìyẹn ni pé nínú àwọn ètò ẹran pípa, ẹ pọ́n ọ̀bẹ yóò mú. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, ẹ dì í bó ṣe yẹ ká dì í. Ẹlẹ́kẹ̀ẹ́ta, ẹ ní jẹ́ kí, ẹ jẹ́ kẹ́jẹ̀ náà kó tutù ná nígbà tẹ́ bá pa bùṣe, ẹ jẹ́ kó tutù kó tó di pé ẹ tàǹbà fún un. Kò wá sí ẹni tí ò lè pẹran. Ẹ rí, gẹ́gẹ́ bí Ìmáàmù Jamiu ṣe sọ lẹ́ẹ̀kan, tó ṣe pé béèyàn bá lọ pẹran fẹ́nìkan, kí ní tá à ń sọ yìí, ó ṣẹlẹ̀ sáà náà púpọ̀. Wọ́n máa ń retí wa ládùúgbò kan ni, kó tó di pé wọ́n pẹran léyà. Á wá pa lọ rẹpẹtẹ níbẹ̀. Tó bá di ọwọ́ ìrọ̀lẹ́, irú bàsíà kan báyìí, wọ́n ṣa ọkàn ẹran sínú ẹ̀, yóò kún dáadáa. Ni wọ́n kó wá.
Ọkàn nìkan.
Ọkàn nìkan, kò fẹ́ sẹ́ran bẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tí èmi ti hate ẹ̀ tí n ti ṣe bẹ́ẹ̀ mọ́. Bàbá wa Ìmáàmù Kúdí, kọ́lọ́un kó bá wa foríjì, kí Ọlọ́run bá kẹ́ bàbá náà púpọ̀ jù. Mo ṣe àlò bàbá náà. Bàbá yìí sọ pé, níjọ́ kan pé gbogbo ẹ̀yin tẹ́ lọ pẹran tẹ́ ń gbọ́ ọkàn náà mọ̀ jẹ́ ẹ̀dọ́ ọlọ́kàn. Làwọn tí wọ́n pé bẹ́ẹ̀ bá fún yàn lẹ́ran, ẹ fún yàn lẹ́ran. Tẹ́ ẹ bá sì ní fún yàn lẹ́ran, bóyá ìjayà ló fa sábàbí tó fi lè dúnbú ẹ̀ ló fi pe ẹlòmíì. Kò nídìí pé dandan mo fẹ́ yọ ọkàn ẹran fún. Kódà obìnrin tí ẹ̀mí bá balẹ̀ láti pẹran, ó lè pẹran fúnra rẹ̀. Bá tó ṣe pé ẹran bá dà ní. Ẹ̀rí, èyí táwọn ẹlòmíì tún máa ń ṣe ni pé, tó gbàgbé pé Ànábì ní innamal a'malu binniyat. Tó bá fẹ́ pẹran nísìnyí sọ pé orúkọ ta lélẹ́yìí, orúkọ ta lélẹ́yìí, orúkọ ta lélẹ́yìí. Ẹ̀rí, ó dá ọkọ̀ lágbájá sí náà, á máa kà á, á máa gbé sá pé wọ́n fẹ́ pẹran bá ní, ta kí n dárúkọ? Lóòótọ́, ó bá tẹ̀ rí bẹ́ẹ̀, Ọlọ́run ti mọ, wa asruku lakum àwùjọ àkóbì nínú wa ní ìlànà ṣoṣo. Kí nǹkan tó wúyẹ́ lọ́kàn ẹ̀dá báyìí, Ọlọ́run ní ó ti mọ̀ nípa rẹ̀. Ẹ̀rí, dọ́kọ̀, ó jẹ́ pé ètò bá ṣe paléyá, òun lélẹ́yìí. Bá bá sì fi wá rẹ̀ ká dákun tó tọ́ Ọlọ́run. Kó má jẹ ẹran aláàárẹ̀. Kó má jẹ ẹran kan tó ṣe pé alẹ́ mọ́ngíríbì ló fi wọ́ wọlé. Èyí náà a máa kọlà sí ọ̀nà.
eré
Wọ́n pé àkílọ̀ wọlé mẹ́rin wà, bàbá alágbájá ló gbé ẹran wọlé. Ẹran tí a lè gan ni wọ́n tó fẹ́ ṣe ìbádà fọlọ́run, tó wá fi nǹkan tí ò da Fi ń sin Ọlọ́run, ó wá ń retí pé kọ́lọ́run ṣe dáadáa fún wọn náà, ẹ̀san ohun tó ṣe, ẹ̀san ẹ̀ ló gbà níwájú tọ́lọ́run.
Ọlọ́run kó wa san yín lẹ́san. Ọlọ́run kó bá wa dúró tì yín. Tó, Hájì Imam, àti pa ẹran, àti kú, àti àwọn ta ló yẹ á fún ní àwọn ará àdúgbò?
Alhamdulillah. Àwọn tó yẹ ká fún lẹ́ran ni pé àkọ́kọ́, àwọn tí ń bẹ pẹ̀lú yín tí wọ́n pa, tó ń bẹ lé yín, àkọ́kọ́ nìyẹn. Bóyá ní ọmọ ìyá tó sì jẹ́ mùsùlùmí tí ń bẹ ńbẹ̀, tóun náà ń fẹ́ pé ń bá tẹ, ó gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run ò ní kí kó kápá ẹ̀. Tẹ́ bá pẹran, ẹ fún tó jẹ́ pé àwọn tálíkà. Àwọn tálíkà sì ní wọ́n pín sí ọ̀nà pípọ̀. Tálíkà míì wà tó jẹ́ pé oúnjẹ àárọ̀ ní ó rí jẹ, ó lè mọ́ rí tọ̀sán àti talẹ́. Ẹlòmíì wà tó jẹ́ pé àti tàárọ̀ àti tọ̀sán àti talẹ́ kò sọ́kan bẹ̀ tó fẹ́ rí. Tọ́ irú àwọn eléyìí báyìí, ká gbà wọn náà nínú. Bẹ́ẹ̀ bá ti ń dí ata nínú ilé, ẹ jẹ́ ká náà máa dí ata ní lọ́dọ̀ wọn, ó ṣe pàtàkì fún àwọn tí ó yẹ kí ká fún lẹ́ran. Ẹni tó bá sọ pé nítorí tọlọ́run àtànábì Muhammad, ẹ fún mi lẹ́ran, ẹ fún níwọ̀nba tó yẹ kí ẹ fún náà. Ká sàyìn pé ó kárí àwọn tí wọ́n à pẹran tó yẹ ká fún wọn lẹ́ran, tí wọ́n sì fẹ́ túláàsì ara wọn. Àwọn nìkan wà, àwọn yìí tọrọ, ṣùgbọ́n tá a bá rí irú tiwọn náà bẹ́ẹ̀, kò dìgbà tí wọ́n bá sọ fún wa náà ká tó fún wọn lẹ́ran. Ẹ̀rí ẹran ọdún bó ṣe yẹ ká pín gbà nìyẹn. Kò sì yẹ ká fi ṣe fáà. Ẹlòmíì yóò pẹran yìí, àfà èyí tó fi fún àwọn èèyàn lẹ́ran nítorí tọlọ́run àti tànábì Muhammad, kò ní ṣe bẹ́ẹ̀, wọ́n wá gbé àbúlọ́pù wá fún un. Sì tó àwọn tí wọ́n ń ṣe léyìí, wọ́n jẹ́ àwọn ẹlẹ́sìn kejì. Wọ́n ti wá kí ẹ̀bù ṣe tán, ó ti bu ẹran fún wọn, wọ́n ti wá náwó ànfìlọ́pù fún ẹ, ó ti wá gba ànfìlọ́pù yẹn ní dípò ọmọ tìyẹ náà. Tó bá ṣe pé Ọlọ́run ò ṣàánú àwọn mùsùlùmí kó fi ẹran rọ́pò fún Ànábì Ibrahim níjọ́ kínní àná, ló di pé ọmọ là ń pa, ń já sí pé ìwọ náà padà wá ta ọmọ ẹ̀. Torí tó bá ti ń gbowó lórí ẹran yẹn, wọ́n pé ọmọ ẹ̀ ló ń tà yẹn. Ọlọ́run tó wá padà sọ ṣé dìrọ̀rùn fún wa tá à ń pa ẹran, kò lẹ́tọ̀ọ́ kí èèyàn wá kí ẹ kú ọdún kó gbé ẹran fún, kó jẹ ẹran tán, kó fẹ́ lọ, bó ṣe lè kó kéré tó, kó má kọjá àpò 2, ò gbọ́dọ̀ gbà lọ́wọ́ ẹ̀. Ń já sí pé ẹran tó ra yẹn kì í ṣe ẹran bádà, òfin ṣòwò ní tiẹ̀ nìyẹn. Kí Ọlọ́run kó ṣamọ̀nà gbogbo wa.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san.
Allahumma àmín.
Ọlọ́run kó bá wa dúró tì yín. Ń já sí wípé láwùjọ wa, àwọn èèyàn tó ń gbowó lórí owó ẹran léyà. Ṣe mọ̀ wípé ìyàtọ̀ tún lè yí wọn. Ọlọ́run kó ṣàánú wa. N tá a ní ká fi tọrẹ, ká fi gba ládá, a tún gba owó lérí ẹ̀. Ǹjẹ́ àwọn kèfèrí tí ń bẹ pẹ̀lú wa láwọn ẹlẹ́sìn kejì tá a jọ ń gbàdúgbò, ǹjẹ́ a lè fún wọn jẹ nínú ẹran náà, Imam Jamiu?
A kí bàbá dọ́kítọ̀ wípé kí ẹ ṣeun kú àkíyèsí. Lóòótọ́, àwọn kèfèrí tó wà pẹ̀lú aládùúgbò, a lè fún wọn nínú ẹran. Nítorí kíni? Nígbà tí Al-Qur'ani tó sọ wípé inú Suratu Tawbah, ó ní innama sadaqatu lil fuqara. Tí má gbàgbé ayà náà, ó lọ títí ó ní wal mu'allafati qulubuhum. Àwọn tá a rí pé àwọn ọkàn wọn fẹ́ yà, a lè fi kankan fà wọ́n sínú ẹ̀sìn. Inú Suratu Tawbah lọ́wọ́ tí máa ṣe àná tó wal mu'allafati qulubuhum. Àwọn tá a rí pé ọkàn wọn ń yẹ̀, nínú àwọn ẹni tọ́kàn wọn ń yẹ̀ náà ní ká ka àwọn tó wà ládùúgbò wa mọ́. Tá bá fún wọn torí Al-Qur'ani ní wa kulu minha wa at'imul qani' wal mu'tar. Ẹ jẹ nú ẹ̀, ẹ jẹ nú ẹran léyà gẹ́gẹ́ bí Imam Abdulrafi sọ. Ẹ jẹ nú ẹ̀, ẹni tó tọrọ ẹ fún, ẹni tí ò tọrọ ẹ fún, mẹ́ta náà ni. Donc, a fi sínú wípé àwọn tó wà ládùúgbò wa, tá bá fún wọn bá láìfi, a fún wọn torí pé èyí ń náà àfífà sí Islam. Àfífà sí Islam ni. Ká má wọ nǹkan tí wọ́n sọ, ká má wọ nǹkan tí wọ́n ṣe. Ẹ bọ́ bá tẹ̀ fún wọn gan, jẹ́ bá ìgbò kan lọ́fẹ̀ẹ́ sọ wọn náà sí. Àwọn kankan lọ, ọ̀dọ̀ ẹnì kankan lọ́fẹ̀ẹ́ sọ sí, wọ́n lè tọ́jú ẹran. Gbogbo wa yìí náà nísì, ẹnìkan tí ì rẹ̀ ẹran wa. Tá a bá rà nísì, á lọ gbé sọ́dọ̀ wọn. Ní tó gbé sọ́dọ̀ wọn títí fọ́sẹ̀ kan, àbá.
Kó tó di pé wá pa.
Kó tó wá di pé wá pa, kọ́ máa fún wọn, wọ́n sọ fún ẹgbẹ́, Ọlọ́run tó ọdọọdún mi. Ọlọ́run tó ọdọọdún, Ọlọ́run ọdọọdún mi. Tó wáyé di pé sàlámù alékún tó bá ti rẹ̀ ẹ̀ mẹ́, ọmọ bó ti fẹ́ pẹ́ ẹran náà gbà. Ẹ̀yin délé yìí, èèyàn fi system fi bá wọn ṣe. Tó bá dé bí ẹ̀sìn nìyẹn ó yà. Bí ẹ̀sìn nìyẹn ní muamala pẹ̀lú wọn. Bí ẹ̀sìn, àmọ́ tó bá jẹ́ pé ti pé ká fún wa lẹ́ran yẹn, Á fún wọn lẹ́ran, á fi ṣe tẹ̀rgíbù wọn sínú ẹ̀sìn.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Allahumma.
Imam Abdulrafi, ní lọ́dọ̀ wa níbí, tó bá ti wá dijọ́ tí iléyá bá ti dé, torí pé òun la máa ń pè ní ọdún ńlá, ẹ̀fẹ̀ máa ń pọ̀. Kódà àwọn eléré, àwọn oníjó, kódà àwọn mùsùlùmí ń bẹ tí wọ́n ti ń ṣe prógrámù Ọdún, sì ti palẹ̀mọ́ ní palẹ̀mọ́ gidi.
Wọ́n ti ń palẹ̀mọ́.
Àkíyèsí ò lè pè wá sí ṣé irú ọdún kí ni ọdún nínú Islam, ǹjẹ́ ká ṣe irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ ó tọ́ báyìí?
Alhamdulillah, a dá ọpẹ́ fọ́lọ́run. Àwọn mùsùlùmí, mo kí ara wa púpọ̀ jù. Ìwọ tó bá mọ̀ pé mùsùlùmí ni ẹ́, tó bá sì mọ̀ pé mùmínì ni ẹ́, ohun tí mo fẹ́ sọ yìí, ó yẹ kí ìwọ náà kó kẹ́tí dáadáa kó gbọ́. Ọlọ́run ní jẹ́ ká pàdánù.
Allahumma.
Nítorí pé ìmọ̀ ṣe ìbádà fọ́lọ́run, ìmọ̀ ṣe ìjọsìn fọ́lọ́run, a fi ń wá àánú tọlọ́run, a sì fi ń wá ààyè níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, kọ́lọ́run ṣe látẹ̀wọ́gbà fún wa. Nígbà tí o wá pẹran, tó dé, tó sáré sọ́tún, sáré sósì, tó wá lọ pẹran náà tán, tí Ọlọ́run tó wá kọ ẹran náà tó kọ lé e lọ́wọ́ látàrí sábàbí àwọn ìwà burúkú tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà. Lára ẹ̀ ni pé ká pẹran àkọ́kọ́ náà, níbi tá a ti bẹ̀ sí dẹ́ṣẹ̀ ni pé nígbà tí 10 oṣù Zulhijjah tá a ti bẹ̀rẹ̀, tó jẹ́ oníbàdà pé lápèjúwe kan sọ pé àwọn yẹn wà ní wọ́n ń gbààwẹ̀ oṣù 3. Ká ní láti mẹ́sàn-án lọ fẹ́ gbà nínú oṣù yìí, níjọ́ àkọ́kọ́ fi lọ díjọ́ Àràfà lápèjúwe, ó mú bẹ́ẹ̀. Ó wá pẹran tán, ó wá gbé kalẹ̀ báyìí, ó wá mú bíà, àbọ́tí sódàbí, àbí àgbo tó dáa, tí wọ́n da kíní sí, ó gbé kalẹ̀. Ó wá ní ẹ dí àwọn ibi ẹ̀dọ̀ náà, ẹ kó wá. Ó wá bẹ̀ sí fi ọtí, wọ́n ń da báyìí, bẹ́ẹ̀ ló ń ya ẹran náà jẹ. Alákọ̀ọ́kọ́ náà, ó fẹ́ràn rẹ̀, ó sì fẹ́ràn Ọlọ́run. Ẹ̀rí, nítorí pé ohun tí ó bá kó nira bá yàn, Ọlọ́run ò fẹ́, Ànábì àwọn ọmọ sì fẹ́. Ẹ̀rí. Àwọn ẹlòmíì tí wọ́n máa ń ṣe débi pé wọ́n organize ẹ̀, wọ́n lè pe gbogbo eléré pé àwọn fẹ́ jó, a fẹ́ ṣọdún ni, a fẹ́ fi jó, tí ò bófin mu, kò dáa. Nítorí pé ọdún tó lọ́n sọdọ̀ ọdún ayọ̀, ọdún ìbànújẹ́ ni. Ó yẹ kí ẹ̀mí wa máa lọ bẹ̀ pé, ah, Ọlọ́run tí ò sọ pé ọmọ mi mo fi ṣọdún, alhamdulilayi. Ká jẹ, ká mu, wọn ò ní ká mu ìmukúmu, wọn sì sọ pé ká jẹ ìjẹkújẹ. Ẹ̀rí, àwọn ẹlòmíì bó ṣe kù rí gígá yìí, wọ́n lẹ́wìí káàkiri tí ọdún náà bá ti ń bọ̀. Irú òní tá a ṣọdún yìí gangan gangan, wọ́n fi àwọn eléré, wọ́n fi sọ́jú èní. Lẹ́yìn aago 4, bóyá gbogbo àwọn buvette kọ̀ọ̀kan, wọ́n fẹ́ organize eléré síbẹ̀ tí wọ́n fi ń ṣọdún. Bọ́lọ́run sọ pé ká ṣọdún, bẹ́ẹ̀ kọ́ là ń ṣe yẹn. Bọ́lọ́run ṣe ní ká ṣọdún, bẹ́ẹ̀ kọ́ là ń ṣe yẹn. Ẹ wò, a fẹ́ kí Jímọ̀ gbà mí níjọ́ Jímọ̀. Tí èèyàn bá ti retí ìmáàmù kó bẹ̀rẹ̀ sí ṣe útúbà, ẹlòmíì lè má wá mọ́sálásí. Àbí nígbà míì, wọ́n rí pé ìmáàmù ti parí útúbà, wọ́n ń gbọ́ ìkámọ̀ báyìí lẹ́ẹ̀kan náà, wọ́n sáré wọ mọ́sálásí, wọ́n náà yọjú mọ́sálásí. Tí wọ́n bá sì pe eléré, ní pé bóyá Mọ́fà náà pè ní o, àbá pe eléré kan láti Èkó, wọ́n á sọ fún yín pé 5000 francs lówó tíkè. Kò tí ì lálàá, eléré yóò tí ì lálàá kóun fẹ́ kóun lé. Gbogbo ibi tí wọ́n pe eléré sí ẹsẹ̀, gbogbo bí ó ti wà blindé fáwọn èèyàn. Ó dá mi lójú pé tẹ́yìn náà bá rí ẹ pé ìjọ èṣù ni. Ìjọ èṣù ni. Nítorí èṣù ni máa ń pèpè, ní máa ń rí èrò rẹpẹtẹ. Ẹ tún wò ó, òní akíyídì nísìn, lápèjúwe. Ẹ rí i pé ìdí àwẹ̀ tá a máa ń kí, èrò sábà máa ń bu àyà rẹpẹtẹ. Ṣùgbọ́n bó bá di ìdí iléyá lónìí, àmọ́ wẹ́ra lọ ni. Mo wẹ́ra lọ ni. Láwáyà, ààyè ìdá, ẹran ni, ǹtẹ̀ tí ẹran pápálí, tí ẹran pápálí, tí ẹran tí wọ́n sọ fún wa pé ká kírun náà kó tó di pé á dùnbú ẹran. Ẹ̀rí ká kírun náà kó tó di pé á dùnbú ẹran. Ṣe pé Kò sígbà tá a dáṣọ tá a rí lẹ̀ fi wọ́. Bó bá kí ìdìbò ṣe tó bọ́ sáàrin ìlú, ó rẹ̀ ẹran tó fẹ́ rà, ó gbalada yìí ti tó kí, ó tó wá gbalada ẹran tó fẹ́ pa. Nítorí eléyìí, gbogbo àwa tá a sábà máa organize nǹkan sínú iléyá tó ṣe pé iléyá lọ pè náà kó tó ní pé à ń ṣọdún, mo fẹ́ kí tẹ́ ẹ bá mọ̀ láì dá tẹ́lẹ̀, látòní lọ, ẹ mọ̀ pa ìdá ni kò dáa, ẹ má ṣe mọ́.
Ọlọ́run kó wa san yín lẹ́san rẹ̀, nítorí pé àwọn ìwà àbàjẹ́ tí a máa ń ṣe ní àsìkò ọdún ó pọ̀ púpọ̀, tí a sì fi ń ba ìjọsìn wa jẹ́, torí pé ẹ̀sìn ọdún nínú Ìsìláàmù tiwa ìjọsìn ni.
Ìbádà ni, bẹ́ẹ̀.
Ìbádà ni, a sì gbọ́dọ̀ máa ṣe ní tí yóò fi lè jẹ́ kí Ọlọ́run ọba kó tẹ́wọ́ gba iṣẹ́ ní lọ́dọ̀ wa. Bọ́wá Imam Rafi, ẹ bá wa kí àwọn ará ilé tá láti kí níjọ́ ọdún wípé wọ́n kú ọdún, bò ni wọ́n ṣe ṣe ọdún, kí Ọlọ́run ọba kí ó jẹ́ kí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ lékè pẹ̀.
Tọ́, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lónìí tí à ń ṣe ọdún iléyá. Gbogbo àwa tá a ti pẹran wa, kọ́lọ́run gbà ní ìbádà fún wa. Gbogbo ẹni tí ń múra láti pa tiẹ̀ náà, kọ́lọ́run gbà níjọsìn fún. Ọlá Al-Qur'an Karim. Kò sí àkókò tí a lè paléyá lénìí. Bó bá ṣe pé ọ̀rọ̀ ẹ lọ́rùn, kó pa láàárọ̀, ọ̀sán, ọ̀rọ̀ ẹ lọ́rùn, kó pa. Tó bá ṣe pé ìwọ jẹ́ ẹnìkan tí kì í ráyè, tó ṣe pé bóyá dèdè mọ́ngíríbì ni, tí ì bá ti ṣẹran jíjí, àsìkò tó ráyè náà nìyẹn, pa nǹkan lákòókò yẹn, kó ṣiṣẹ́ ẹ̀. Ọlọ́run fi àlùbáríkà sí, Ọlọ́run sì gbà ní ìbádà. Ọlá Al-Qur'an Karim. Mo wá fi àkókò yìí fi kí gbogbo ọmọ Àjàrà látòkè lọ́dẹ̀ pé ẹ kú ewu ọdún tòní. Ọlọ́run ò ní ṣe láṣemọ fún wa. Àwa tá a ṣe tọdún yìí náà látò ṣe pípọ̀. Ọlá Al-Qur'an Karim. Mo kí àwọn ọ̀tọ̀kùlú nínú ọlọ́lá tí Ọlọ́run dá sí ìlú Àjàrà tí ò tẹ̀ jẹ́ ká ìmáàmù yìí báyìí ká mọ̀ nira náà jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́run bá tọ́jú tiyín náà, kọ́lọ́run bá bò yín láṣìírí, kọ́lọ́run máa tún àṣírí ẹnìkọ̀ọ̀kan yín. Ọlá Al-Qur'an Karim. Ìjọkùnrin ìjóbìnrin, mo kí yín o, ẹ kú àlàjẹ ọdún. Ọlọ́run jẹ́ ká ṣe pípọ̀ láyé. Ọlá Al-Qur'an Karim. Lónìí táwa náà wá sọ pé àwa wá lé iṣẹ́ Sunna TV lónìí ọdún iléyá yìí. Mo bẹ̀ lérí olùdásílẹ̀ iléeṣẹ́ yìí, bàbá wa Abdulrazak Sẹfudeen Àríkọ́ṣe. Àríkọ́ṣe ti wà lára bàbá, ó sì ń bẹ lára tiyín náà. Òun lẹ gbé kalẹ̀ yìí ní gbogbo ayé ń jẹ àǹfààní yín. Níbẹ̀ ọ̀rọ̀ mi mo sọ pé iléeṣẹ́ Sunna TV ó kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan lára ẹ̀sìn débi pé ẹni tí ò tẹ̀ lọ lé kéwú, tí ń wo tèlé lásán, kò dìgbà tó bá dọ́dọ̀ àfáà kan mọ́ pé ǹjẹ́ eléyìí tọ́ àbí kò tọ́, wọn pé tí ń gbọ́ nínú wáàsí lórí Sunna TV náà, wàláhì ó tó láfáà fún. Alhamdulillah. Tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti sọnù pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà mi tó ṣe pé alátànjẹ ni wọ́n. Wọ́n wá rí i pé Sunna TV yìí ó pè á sákìyèsí púpọ̀ nípa nǹkan. Kọ́ mo dúpẹ́ púpọ̀ jù lọ́wọ́ bàbá wa tó dá ilé iṣẹ́ yìí lẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ilé iṣẹ́ náà jóná. Bẹ́ẹ̀ sì ni mo wá kí àwọn atọ́kùn wa tí wọ́n ń darí ilé iṣẹ́ yìí. Wọ́n ní ká wo ẹni tí ó lẹ́yìn ká fún lọ́mọ bíi tàbíkọ́. Ẹ̀rí bàbá wa Shehu Dr. Abdulrahim Sani, Ọlọ́run jẹ́ ṣe pẹ́ o, Ọlọ́run jẹ́ ṣe pẹ́ o. Mo sọ níjọ́ kínní àná pé ẹni tó bá mọ ìwúrà náà là á tà á fún. Tó bá di pé ọ̀tọ̀kùlú wa nílùú Àjàrà ń gba iléeṣẹ́ ìkọjá, ọlá Ọlọ́run, ọlá bàbá yìí ni. Ẹ̀rí àìmọye àfáà tó jọmọ Àjàrà tí ń ṣiṣẹ́ ń bí báyìí, alhamdulillah. Àìmọye ìmáàmù tó jọmọ Àjàrà tí ń ṣiṣẹ́ ń bí báyìí lọ́lá bàbá wa Shehu Abdulrahim. Ọlọ́run jẹ́ kẹ́ ṣe pẹ́. Ẹnìkan ti ṣe bí lánàá rí, débi pé àtẹ̀mọ́ nǹkan kan tí ń jẹ́ Sunna TV bí báyìí, débi pé nǹkan ara wa bàbá pàtàkì ẹ̀. Alhamdulillah, mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fún yín. Ọmọ yín ò ní ráre o. Níbi tí ẹ bá dé díẹ̀ kan ní ọjọ́ níta ọmọ yín. Ọlá Al-Qur'an Karim, ọlá ìlàlọ́lá. Ọlọ́run ò sì ní dójú tì yín, kò sì ní yẹpẹrẹ yín láwùjọ, ilé ìyá, ilé bàbá, ẹ̀ ní gbẹ̀tẹ́ńbẹ̀, láàrin ìlú, ẹ̀ ní gbẹ̀tẹ́ńbẹ̀. Ọlá Al-Qur'an Karim, ọlá ìlàlọ́lá. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alaikum salam. Ìmáàmù wa Jamiu, ẹ bá wa kí àwọn ètò yẹ ká kí ní ọjọ́ ọdún òní. Pàtàkì jùlọ ìmáàmù Ṣé tọ̀rin ni?
Central.
Ìmáàmù Central, ìmáàmù Central ni ẹ̀yin. So, ń já sí wípé ní gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ lọ́dọ̀ wa, Àjàrà ní tilé toko.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ni ẹ kó gbogbo ẹ̀ jọ.
A kí bàbá dọ́kítọ̀rù wípé ẹ ṣeun, ẹ kú ètò, ẹ kú ní ìlọ́hùn, Ọlọ́run dé ìlàkà ìkòdò. A kí gbogbo ọmọ ìlú Àjàrà, àkọ́kọ́ náà gbogbo àgbáyé la kí wípé abáríkà ọdún ní khususan ládàáyà ní àwa kí ìlú Àjàrà wípé abáríkà ọdún, wípé agbélére bàbá wa Mufasiru àgbà, a fi kí gbogbo àwọn mùsùlùmí tó wà ní inú ìlú náà pé abáríkà ọdún ti tèní, nítorí ọ̀kan la máa ṣe láyé, láì ṣe mí mọ́. Èyí tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run ò ní ṣe lọ́kan tó kù fún wa láyé tá a fi dágbére fáyé wípé ó dìgbà ó ṣe. A sì wá kí bàbá dọ́kítọ̀rù wípé àdúrà bàbá ó ti gbà lérí ti yín o, tó ẹ ti làmìlaka láyé, Ọlọ́run á jẹ́ kí tẹ̀yin náà kó gbà lérí ọmọ. Ọlọ́run á jẹ́ kí tẹ̀yin náà kó gbà lérí ọmọ. Ọlọ́run jẹ́ kí tẹ̀yin náà kó gbà lérí ọmọ. Ọlọ́run ló mọrúfẹ́ ìhà tí bàbá yín tó kọ sọ́lọ́run tọ́lọ́run fi ní kó rí bẹ́ẹ̀. Ọlọ́run á jẹ́ kí tẹ̀yin tàn ọmọ tiyín náà kó rí bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ kí tàn ọmọ tiyín náà kó rí bẹ́ẹ̀. La ilaha illallah. Nítorí ẹ̀yin lẹ ń mú wa rí àwọn nǹkan tó láǹfààní báyìí. Ẹ̀yin lẹ mú wa rí. Ọlọ́run jẹ́ kí kẹ́ ẹ pẹ́ ńbẹ̀. A ṣe àtọrọ fún bàbá wa àgbà ni, bàbá wa Abdulrasaq Àríkọ́ṣe. Ọlọ́run ní bọ́lá ẹ̀ jẹ́. Ọlọ́run ní bọ́lá ẹ̀ jẹ́. Ọlọ́run ní bọ́lá ẹ̀ jẹ́. La ilaha illallah. Àtọrọ fún òun pẹ̀lú àwọn bàbá ẹ̀. Ọlọ́run, èdè tí ò yẹra wọn, Ọlọ́run máa dá sí wọn láàrin. Èdè tí ò yẹra wọn, Ọlọ́run máa dá sí wọn láàrin. Gbogbo àwọn tá à ń ṣiṣẹ́ ńbí yìí, Ọlọ́run jẹ́ ká máa padà síbú. Ọlọ́run jẹ́ òní ká máa padà síbú. Gbogbo àwọn là kí pé abáríkà ọdún, Ọlọ́run jẹ́ kí ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Ọlọ́run má ṣe yìí ní òpin fún wa. La ilaha illallah. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin ará ilé tí ẹ̀ ń wò wá, ẹ kú ewu ọdún tòní o. Ọlọ́run jẹ́ á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún iléyá ní èkè èpẹ̀. Ọba tí ó ní kí a rí ti ọdún ní ṣe, kí Ọlọ́run ọba kó gún ẹnì kọ̀ọ̀kan wa lẹ́mìí, kí a lè ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní èkè èpẹ̀. Oore tí ọdún tọdún ní tó kó wá, Ọlọ́run jẹ́ kí gbogbo wa kí á jèrè ọdún ní. Gbogbo ohun tí ó ká jèrè tí ń bẹ ńbẹ̀, gbogbo ètò tí Ọlọ́run ọba ti wá tò kalẹ̀ wípé yóò jẹ́ oore ní ọdún ti ọdún ní, tí Ọlọ́run bá fẹ́ pín, gbogbo ètò tí Ọlọ́run bá fẹ́ pín lóore káàkiri, Ọlọ́run jẹ́ á rí ọ̀pọ̀lọpọ̀ oore kó ńbẹ̀. Ọlọ́run jẹ́ á rí ọ̀pọ̀lọpọ̀ oore kó ńbẹ̀. Gbogbo aburú tí ọdún yìí yóò wá mú wá, Ọlọ́run má jẹ́ ó kan ẹnì kọ̀ọ̀kan nínú wa o. Ọlọ́run má jẹ́ ó kàn wá nínú ẹbí, kó má kàn wá lérí ọmọ, kó má kàn wá lérí ìyàwó, kó sì má kàn wá níbi tí ẹnì kọ̀ọ̀kan wa ti mú ìjẹ rẹ̀. Ẹ̀mí gígùn, àlàáfíà ara kó máa bẹ fún ẹnì kọ̀ọ̀kan wa o. Títí tí a tún fi máa pàdé lérí ètò wa míì, ǹjẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa kí a máa bẹ ní àlàáfíà o, kí Ọlọ́run ọba kí ó gbàdúrà wa. Subhanaka Allahumma bihamdik.
Ashhadu an la ilaha illa
anta, nastaghfiruka
wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Salamun alal mursalin. Walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.